Still on justice for MOHBAD. Ladies and gentlemen, I'm sure that you must have heard some explosive shocker all this while on justice for MOHBAD. But this that you're about to hear will blow your mind. It is serious. One sister came out to tell us about the atrocity that her mother committed and is still committing. And the reason why she gave us this update is for us to understand why justice for MOHBAD is important, why justice for MOHBAD is so important, and we should not in any way, not at all, in any way at all, push back on it. We must continue to push forward. We must not retrogress on it. Now, she told us about some diabolic practices of her mother, and she also told us of some kind of curse in her family. Terrible curse. She said, my auntie lost her husband and she has gone through 6 men. My mother too lost one and she has gone through 5 men. She even went as far as telling us that Wunwon's father is her mom's cousin. Out of shame, she could not even keep Wunwon and manage Wunwon as a daughter. Of all children that this woman gave birth to, Wunwon seems to be the one that picked the lifestyle and the heart of evil, wickedness that we are presently dealing with. Now, behind Wunwon is a lady who some people have called failed actress. She's called Shekpeteri. A lot of things have been said about Shekpeteri. You all know what Shekpeteri did. Her name is Iyabo Ojo. Some say she's useless lover, she's this. We care less about what she is. What we are interested in is justice for MOHBAD. And whoever stands against it, we will take our time. We will use electronic microscope to check. We will forensically analyze such a person. We want to know to what end, what is your purpose? Why are you doing what you're doing? Well, like I said, Karimo said a lot of things. And this time around, it seems we are in for a big, huge shocker. It's quite unfortunate. So unfortunate that this mystery that we've all been trying to unravel all this while is so simple. I mean, it is right there for us to see. Unfortunately, many do not know where to look. But I am glad that finally we have gotten to that point. Ladies and gentlemen, do not forget to like and share. Tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pocket. If you also want to be a part of this, please tap on the same button.
Ẹ jẹ́ ká gbọ́ bíbá yìí. Eléyìí ni mo gbọ́ tí mo wà.
Bẹ́ẹ̀ ṣe nǹkan kan sí mi, Wùnmí kò ní farare. Bẹ́ẹ̀ ṣe nǹkan kan fọ́mọ mi, wo Lìmí, Wùnmí, Liam, òkú lẹ́lẹ́jà ń tà. Òkú Liam lọ́ máa bẹ́ẹ̀ sí. Wọ́n á bẹ́ẹ̀ sí Liam kan tó sin MOHBAD fún ẹ. Jókòó èwo? Ṣé jókòó ajájá? Ṣé jókòó ají ajá? Fàbọ̀ pọ̀. Àpínná ooo, pínná.
No, ẹ sọ fún mi, is this the part of justice we are craving for? Ṣẹpẹtẹ́rì olórí burúkú, ọba àwọn arọ, ọba àwọn olóṣó, Ṣẹpẹtẹ́rì of Olùlẹ̀ nation, Queen Mother àwọn Olùlẹ̀ nation. And you want to tell me Ashana's hand is clean? Why are they coming for Karimo? Tó bá jẹ́ pọ́wọ́ wọn mọ́. No, ìgbà wo la dé gbogbo bíbá yìí tí Karimo ń bọ́ta tó ń gbé ọmọ yẹn ṣépè just because ẹ̀ ń gbé ọmọ Karimo ṣépè?
Mommy's Rabina.
Ikú Àwọn èèyàn béèrè pé kí ló pa wọ́n. Ẹni tó ti dàgbà nìyẹn. Ká má wàá sọ ọmọ kékeré, ọmọ 26 years old. Àṣànà àtolórí burúkú Ṣẹpẹtẹ́rì ṣáà lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ló pa Mohbad ni. Ìwọ la máa béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn olórí burúkú bíi Tàṣànà ni ò ní béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn bíi Ṣẹpẹtẹ́rì, ìwọ la máa béèrè lọ́wọ́ ẹ̀ because ìwọ ló wà pẹ̀lú Mohbad tó fi kú. Arúgbó wa gan kú, arúgbó ta sì mọ̀ pé ó ti da arúgbó tó máa kú. Ẹ gbọ́, kí ló pa wọ́n? Ayì máa béèrè pé kí ló pa wọ́n. Ṣó jọ wá lójú náà ni? Karimo ti sọ, ó ní Wunmi is a product of ẹ̀gbọ́n àtàbúrò. Èèyàn tó lè ti jẹ́ product of ẹ̀gbọ́n àtàbúrò, kí lẹ expect? Èèwọ̀ ló máa bí, èèwọ̀ làṣáná. Mohbad jẹ́ ìwọ ni, kò sẹ́ni tó máa jẹ́ ìwọ náà tí nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Wọ́n á sọ di dìdìrìn, wọ́n á sọ di oríṣiríṣi. Èèwọ̀ ni. Àṣànà is a product of èèwọ̀. Àṣànà, ẹ̀rí pé òun ni màmí ò ṣe bìkítà, òun ni ọmọ yẹn ṣe ń fèsì gbogbo nǹkan tó fèsì, tí ìyá ò bọ́ta sọ pé ẹjọ́ ọwọ́ ọmọ mi mọ̀. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì, ìyá tó bímọ go bọ́ta sọ pé ọwọ́ ọmọ òun mọ́, òun máa gbé ọmọ pọ̀n. Ìwọ aláyé bàjẹ́ tó yẹ pé under 6 months ló fi mọ́, òun sọ pé ẹ ó máa gbé pọ̀n ni. Ìyá ẹ̀gọ́ ò lè bọ́ síta with full chest ipe ọmọ mi mọ́, because forbidden fruit làṣànà. Gbogbo ìlú tí Jùmọ̀kẹ́ lù lórí Àṣànà nígbà tó bí ni pé ìlú kó kú, kó kú, kó kú, òun ló ṣe lé sí títì at the age of 10 years old. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń wò mí, ẹ máa pè wọlé lálẹ́ yìí. Bàbá àti ìyá Àṣànà, wọ́n ti jẹ́ èèwọ̀. Ìtorí ẹ̀ ló ṣe lé ọmọ síta ní age 10 tó ní kó lọ máa fend fúnra ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lálẹ́ yìí, gbogbo àwọn ọmọ wa, àtẹ̀yìn tẹ́ ti bí, àtẹ̀yìn tẹ́ ní, ẹ̀yin tẹ́ díwọ́ dísẹ̀ sínú, àwọn ọmọ yín ò ní ṣe kòńgẹ́ ibi, wọn ò ní jẹ́ èèwọ̀. Èèwọ̀ ni Mohbad jẹ. Èmi náà sọ, èèyàn ṣe máa dájú tó tó yìí. Ọmọ kú lójú ẹ, ò dẹ̀ bọ́ta, ò ń sọ fún wa pé ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ ń sọ fún wa pé they have killed him. Ashana, mo challenge ẹ, bọ́ síta kó sọ fún mi pé jọ́ tí Mohbad kú, ta ló kọ́kọ́ pè? Sam Larry ló pè náà. Ashana, you called Sam Larry. Ó ní ó ti ṣẹlẹ̀. Wo, àṣírí ò ní bú Àṣànà. Àṣànà, ṣọmọ pé máa ń sọ fún gbogbo yín pé kẹ́ ṣe báyìí. Àṣànà, wàá lóò béèrè tó bẹ́ẹ̀. Èmi náà sọ abájọ tó fi ń protect Sam Larry. Bí Mohbad ṣe kú, Sam Larry ló pè. Sam Larry ló pè. Ó ní ó ti ṣẹlẹ̀. Ó ní the nigger is dead. Ah, Àṣànà, gbogbo ẹni tó bá support ẹ pátá, gbogbo nǹkan tó fojú Mohbad rí pátá, gbogbo ẹ lójú ọmọ wọn máa rí. Tán bá bọ́kùnrin á rí, tán bá bí obìnrin á rí, àfi tọ́lọ́run ò bá sí lókè. Sọ fún mi pé òpè olórí burúkú Sam Larry, Sam Larry tó máa ṣánkú máwọn ọmọ ẹ lórí. Sọ fún mi pé òpè Sam Larry bí Mohbad ṣe kú. Nǹkan tí ò ṣe lè dárúkọ Sam Larry nínú kóòtù nìyẹn. Ẹ lọ wo gbogbo countenance Sam Larry ìgbà tí Mohbad kú. He wore this smiling face. Ẹ lọ wo gbogbo fídíò Sam Larry, ó ń rẹ́rìn ni. Ọkàn ẹ balẹ̀ pé wọn ò bí Àṣànàdá kó dárúkọ òun. Ṣẹpẹtẹ́rì sọ náà, ó ní Mohbad died inside that house. What killed Mohbad inside that house? Question tá à ń béèrè nìyẹn.
It is so sad. A lot of things has been unveiled to me, which I will not be saying here. Shepeteri, I am saying it with my full chest. Ìwọ ló pa Mohbad. Shepeteri, sorry. Ashana. Ashana, I am saying it with my full chest. Ìwọ ló pa Mohbad. Ìwọ ló rán Mohbad lọ sí ọ̀run àrèmábọ̀. Ìwọ ló cut life Mohbad short. Ashana. Mo fẹ́ mọ ẹni tó máa gbà ẹ́ lẹ̀. Ashana. Mo fẹ́ wo ẹni tó máa gbà ẹ́ lẹ̀. Let me tell you something. Ìrítẹ́ yìí rí Kàrímọ́ ìgbà tí Kàrímọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ̀yin olórí burúkú olùlẹ̀ nation. Ẹ ti mọ̀ ẹ́ pé Ọlọ́run tó ń gbénu Kàrímọ́ ó ju Ọlọ́run tó ń gbénu yín lọ. Kàrímọ́ ò ní gbogbo ẹ́nájì yìí ìgbà tó bẹ̀rẹ̀ justice, tó bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí yín. Kàrímọ́ ò ní gbogbo ẹ́nájì yìí ìgbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Olùlẹ̀ nation, ẹ máa wò ó pé ibo ni ẹ́nájì yìí ti ń wá fún Kàrímọ́ ni. Ọlọ́run ló dúró tì í. Á dẹ̀ ja ìjà yẹn débi tó máa nápẹ̀rẹ̀. Continue coming for her. Èmi ò tiẹ̀ gbàdúrà kẹ́dákẹ́. Ẹ tí ẹlẹ́ nífẹ̀ẹ́ Àṣànà ni. Ẹ nífẹ̀ẹ́ Àṣànà. Tẹ bá nífẹ̀ẹ́ Àṣànà ni, ẹ ní máa sọ pé ẹ ń gbé secret Kàrímọ́ síta. What is called secret? Ẹ ń gbé nọ́mbà daddy Kàrímọ́ síta. Ẹ ń gbé nọ́mbà grandma ẹ̀ síta. Olórí burúkú yín aláyé bàjẹ́. The same thing ní Ṣẹpẹtẹ́rì ṣe ìgbà tí VDM bẹ̀rẹ̀ justice for Mohbad. Wọ́n lọ gbé okó ẹ̀ síta. Ẹ rò bó máa dákẹ́ ni. Wọ́n ní ogun tí ò bá pààyàn, ó máa ń fúnni lágbára ni. What doesn't kill you make you stronger. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́nì kankan ò bí, ẹ̀yin tẹ́ ẹ̀ nítàn re. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Ìkan ògbé kan, wọ́n dàbí pákó jẹ̀bú, wọ́n rí jákàjàká. Mo wo gbogbo wọn látòkè délẹ̀, wọ́n dàbí nǹkan tó fi ń ṣọ́ọ̀kì táyà mọ́tò. Wọ́n rí jàtìjàtì, àwọn olóòórùn, àwọn onídọ̀tí, àwọn ẹlẹ́nu rúnrún, àwọn àríjẹ nídìí ìbàjẹ́. Aṣọ wọn máa ń pọ́n náà ni. Ẹ̀rí bó ṣe rí ni, wọn ò lè bẹ́gbẹ́ dọ́gba. Ṣé Mohbad lè jẹ́ ọmọ tiyín kó kú bẹ́ẹ̀ yẹn kẹ́dẹ̀ máa pọ̀n ìyàwó ẹ̀ sẹ́yìn? Ṣẹpẹtẹ́rì olórí burúkú awáyé má ṣe rere. Ṣó lè jẹ́ ọmọkùnrin ẹ̀yẹn ló kú kó wá níyàwó ẹ̀ ò ṣe nǹkan kan o, ìyàwó ẹ̀ ò ṣe nǹkan kan o, mo ò lè búyàwó ẹ̀ o, mo máa pọ́n sẹ́yìn ni o, àfìgbà tí jọ́ọ̀jì bá sọ pé ó ṣẹ̀ o. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì jàlàjàlà, ó dàbí nǹkan tó fi, ó dàbí ajá tó fi bògún lóńdó. Mo ń bèrè ni, ṣó lè jẹ́ Festus ló kú sẹ́ kó wá ní ẹ mo ò lè búyàwó Festus o because kò ṣe nǹkan kan o, mi depend ẹ igbá tó fi sán ló fi máa rà á. Ṣẹpẹtẹ́rì olóṣì, ó dàbí nǹkan tó fi bọ ọdún Ògún ní, ó dàbí nǹkan tó fi bọ ọdún Ògún lóńdó. Ẹ jẹ́ ń tọ́ lípì mi. Àbẹ́ gbọ́, òun ò lè depend lé social media justice o. Ṣó lè jẹ́ Festus ló kú sẹ́ Wá sọ pé mi ì lè sọ pé ìyàwó Festus mọ̀ ń pa ẹ́. Ìyàwó Festus dẹ̀ wá ń bẹ̀ gbogbo tó fi kú o. Ò ní lè ṣe bẹ́ẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Òun ló fi sọ àṣànà àtẹnu ìṣódẹrú ọmọ ẹ. Ọ̀nà mọ́kọ wálé. Àánú yẹn ṣe mí. Ọlọ́run má jẹ́ ọdẹ mi ẹ̀ légbodò. Upbringing tí Ṣẹpẹtẹ́rì ń bring àwọn olórí burúkú, àwọn ọmọ ọjẹ́ 2K, àwọn ọmọ yọ̀ díẹ̀ sẹ́yìn, àwọn ọmọ onípátá kan fọ́sẹ̀ kan tó ń tẹ̀lé nìyẹn. Ẹ lọ wo fọ́tò gbogbo wọn, òbí rẹ̀ òbí wọn rí játijàti. Breeding tó ń breed wọn nìyẹn. Ẹ lọ fáwọn tó lówó, tẹ bá ti bá wọn ṣe fọ́dún kan, kẹ pa wọn, kẹ lè jogún wọn. Exactly. Wọ́n gbàgbé pé anybody can be a victim. Anybody can be a victim. It can be anybody. Ìgbà tí Mohbad kú, tó bá sọ fún bàbá Mohbad ní 2 years ago pé Mohbad máa kú o, á gbé wòlíì yẹn ṣépè ni. Ẹ dẹ̀ pa odindi ọmọ. Kàrímọ́ dẹ̀ ń sọ nǹkan tó mọ̀. Ẹ dẹ̀ ń da ọmọ yẹn láàmú. Ọlọ́run á da gbogbo yín láàmú. Ẹ̀yin olùlẹ̀ nation. Ọlọ́run á dà yín láàmú. Ẹ ní nísinmi. Àyàfi tó bá yẹ pé irọ́ ni Kàrímọ́ ń pamọ́ Àṣànà àti ìyá ẹ̀. Ṣẹ́yìn lẹ bí Kàrímọ́ ni? Ẹ wàá nú ẹbí wọn ni? Ṣé wàá nú ẹbí wọn ni? Ọmọ yìí ní ká ẹ fi òun sílẹ̀. Ó ní ká ẹ fi òun sílẹ̀. Ẹ dẹ̀ ń dá láàmú. Kàrímọ́ is not giving up soon. Ṣe fẹ́ gbọ́? Ẹ bá gbé òbò Kàrímọ́ jáde. Kàrímọ́ is not giving up. Ẹ̀yin ò ti rí pé Kàrímọ́ kọ́ ló ń sọ̀rọ̀ mọ́ ni? Ẹ rí pé Kàrímọ́ kọ́ ló ń sọ̀rọ̀ ni? Nǹkan míì tí wọ́n nu Kàrímọ́. Ẹ notice ṣá. Wọn ò mọ̀jú kọ́ mu ship bí a lọ. Àwọn oní tìrìtìrì. Ashana, sorry, Shepeteri, Nigeria Police, you said you have done your investigation. This is the time for you to do a phone forensic. Every call Ashana made on that day Mohbad died, we need to know. Ẹnà ẹ ṣe investigation. Ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀ dè ní. Ẹ gba fóònù lọ́wọ́ Àṣànà dè ní. Àwọn calls wo làṣànà make ń jọ yẹn? Èmi sọ fún yín pé bí Mohbad ṣe kú, the first point of a call was Sam Larry. Sam Larry ló pè. Ìtorí ẹ̀ ni ò ṣe lè wojú Sam lọ́yà ní court tó fi ń sọ Naira Marley, Naira Marley, Naira Marley. Until ìgbà tí lọ́yà yẹn sọ pé come on now, Naira Marley ló ń dárúkọ, but Sam Larry la rí tó ń na Mohbad kiri. Ìgbà tó béèrè lọ́wọ́ Mohbad, Sam Larry kí ló sọ? Ó ní Mohbad jẹ òun ní 2 million, 2 million ní last year. Mohbad jẹ́ 2 million ló ṣe ń ná kiri. Sam Larry àpọ̀dà, ó dàbí ambassador Caro White. Make it make sense. Mohbad against Ashana, but you had no evidence before you told everybody to cancel Naira Marley. Wọ́n ṣe máa cancel Zimbabwe àtọmọ ẹ nìyẹn ní Tanzania. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Sórí gbogbo gbogbo gbá tó fi wọ́n fún Naira Marley, òun ló máa fi san fọ́mọ ẹ àti Zimbabwe.
Welcome back. You heard it all. You heard it all. What could have prompted Karimo? What could have pushed her to this point?
She had warned them in the past, even though she used to be part of them. They didn't listen. They never knew. It was not something that they saw happening. They never knew that this was going to happen. They never knew at all. It was not something they thought about. They thought she was empty. In fact, they even tried to hack her phone, according to her, so as to get information. The little that she dropped, it shook them to their bone marrow. Then they realized, wow. So there is a big, huge possibility that this lady, this woman, a big, huge possibility that she might have information that will nail WUNMI and her mother. We have said it times without number that WUNMI and her mother are both in this demise of MOHBAD. Because before the demise of MOHBAD, majority of MOHBAD's income is either they loan money from him or they manipulate him somehow or they steal from him. Immediately MOHBAD passed away, we all know that they said MOHBAD does not have his own bank account. How true that is, we still do not know. We don't know if he had, but he was saying he does not have a bank account. Maybe when he passed away, money inside of his account was quickly transferred into one's account. Well, Karimo made it clear that it's not only one's account, that in fact the major account where MOHBAD's money is, is not even one's mother, but one's mother's sister. This is how they pass the money. They said the money will pass through one's account, down to one's mother's account, down to one's sister, auntie account. Why did they have to go through this three route? Of course, they know what they are doing. And we're not talking about some few change. No, not some few amount of money. We are talking about majority of the sweat of MOHBAD. Now, the big cash out for these people is what they are struggling for. And the key to that cash out is baby Liam. Tani Baba baby. Tani Baba baby. That has been the question on the lips of a lot of people. Who is the father of Liam? This brings us Sam Larry, Naira Marley, and Oba Elegushi, and other people that we don't know. Then Shekpeteri, people are asking, what is the role of Shekpeteri in all of this? How come Shekpeteri has dedicated her time, energy, efforts into making sure that MOHBAD does not get justice? Why is this so? People have asked this question several times. Till today, they are yet to get answers. But I am glad that our guest, Bukky Jesse, relentless, regardless, they had put out certain things about his son. They wanted to use this to shake him, rattle him a bit, to make him stop from pursuing justice. But she said, no, I will not stop. I will keep pressing. I will keep pushing. I will not relent. I will keep pressing until justice is gotten. Lo and behold, her tenacity paid out, because right now, nobody can point to her and say, oh, this woman, she has been paid. That's why she's not seeking for justice. She has been paid. That's why she's speaking in this way. She has been bribed. Like we are hearing some people that went to beg for money, and because they've begged for money, they now have to act in a certain way. They now have to speak in a certain way. It is quite, it's a distasteful and sour taste in the mouth. So terrible. One will wonder, to what end? What is the purpose of this? Why is this happening this way? So sad. So sad. Shekpeteri, and name will never, ever, ever be stopped when it comes to justice for MOHBAD. Her name will be called several times because she made it clear, unequivocally clear, that she, as a person, she will not relent in support of WUNMI. WUNMI, the prime suspect in the demise of MOHBAD. She said, until the court proves that WUNMI by MOHBAD, Of course, if the court proves that Wunmi kpied Mohbad, she will not be able to be friends with Wunmi and Wunmi will be useless to her. But as long as the court has not ruled that, she feels and believes that if they play their game well, there is a huge possibility of taking what does not belong to them. And we all know what this is all about. It's about Mohbad's money, Mohbad's revenue, stream revenue, music revenue. It's about Mohbad's royalty. It's not about the little money Mohbad made in those years. Yes, he might have made a lot for his record label, but that's how it works. Those money, they don't really belong to him. His record label has a share. Sometimes they have this 70-30% arrangement. It is only when an artist stands on his own, that's when he becomes a super person. That's when he will make money. So the royalty that Mohbad is to get, there are some clauses attached to it because Mohbad signed 2 years and he did not fulfill that 2 years until his demise. But with the pressure on ground, will Mohbad be paid 1 year, 10 months royalty? Or is there going to be an arrangement around it? What will be the agreement? Because agreement, regardless of the bullying and all of that, which till today we've not seen any video, audio, or any evidence that shows that Naira Marley himself got involved. We are hearing Sam Larry, Sam Larry, and the story concerning Sam Larry is a very terrible one. We are hearing strange, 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 strange updates about him. Well, I believe so strongly, and I know you also do. I believe so strongly that this justice for Mohbad is a done deal. It's a done deal. It will be gotten regardless. Regardless of whatever any of those people do, justice for Mohbad will be gotten. Nobody, I repeat, nobody can ever and will be able to stop justice for Mohbad. It is not possible. They've played their game and they have failed. Now, Karimo is giving to them back to back. And with your own help too and support, we've been able to stay on track on this justice for Mohbad. So what else? What else? What else? It's quite unfortunate. What a shame. What a shame. What a shame to those losers, to those who thought or believed that we will not arrive. They thought that we will not achieve it. To them, they felt that they will win. Imagine, they connived within themselves to displace, to dispose, to steal, to kill, and to destroy. That is the work of Lucifer. And since that is what they represent, that is definitely what they will do. What a shame. Well, the dice has been casted, and now everyone can see the true picture. Everyone can see the face of the wicked. There is nothing more to say.